Aláròye máa wí o.
Àwọn afẹ̀míṣòfò pa àwọn ọmọ ogun ilé wa, wọ́n tún jí ọ̀gá wọn gbé lọ. Àwọn ikọ̀ afẹ̀míṣòfò táwọn èèyàn fura sí wípé wọ́n jẹ́ ti ISWAP la gbọ́ wípé wọ́n dènà àwọn ọmọ iléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù kọkànlá ọdún yìí nípínlẹ̀ Borno. A gbọ́ pé ọ̀pọ̀ àwọn sójà ni wọ́n gbẹ́mìí mì níbi ìṣẹ̀lẹ̀ náà. Kódà, àgbáríjọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìhà ìlà-oòrùn àríwá ilé wa fara kááṣá ìkọlù búburú ọ̀hún. Bí wọ́n ṣe ṣe ìkọlù náà làwọn òǹwòye ti ṣàlàyé pé ṣe ló dà bíi ẹni wípé wọ́n ti mọ àsìkò tí àwọn sójà ọ̀hún fẹ́ẹ́ kọjá tí wọ́n sì kọ lù wọ́n. A gbọ́ pé àwọn afẹ̀míṣòfò ọ̀hún tún jí ọ̀gá àwọn sójà kan àti àwọn ọmọ iléeṣẹ́ ológun mìíràn gbé níbi ìṣẹ̀lẹ̀ yìí. Àmọ́ ṣá, títí di àsìkò yìí, àwọn adarí iléeṣẹ́ ológun ilé wa kò tí ì sọ ohunkóhun lórí ìkọlù náà, bẹ́ẹ̀ ni wọn kò tí ì gbé àtẹ̀jáde kankan síta nípa rẹ̀. Ṣáájú ni aṣòfin tó ń ṣojú àwọn èèyàn gúúsù Borno nílé ìgbìmọ̀ asòfin àgbà ilé wa, Ali Ndume, ti kẹ́gbàjarè wípé wàhálà ìkọlù àwọn afẹ̀míṣòfò yìí ti kọjá sísọ lágbègbè náà. Ó ní ìpakúpa ni wọ́n pa àwọn àgbẹ̀ mẹ́rin kan sínú oko wọn lábúlé Kwam nítòsí Dille níjọba ìbílẹ̀ Askira Uba nípínlẹ̀ Borno yìí kan náà. Ndume tún bẹnu àtẹ́ lu bí àwọn ẹ̀ṣọ́ aláàbò kò ṣe rí ọ̀nà àbáyọ sí àìsí ètò ààbò láwọn ìgbèríko eléyìí tó fún àwọn afẹ̀míṣòfò yìí láǹfààní láti máa yọ àwọn èèyàn lẹ́nu níbẹ̀. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.